Ìjà abẹ́nú ó ti lọ lábẹ́lẹ̀ láàrin ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́lá jùlọ Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, tó sì jẹ́ pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ti ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti ń fẹ̀sùn alábọ̀dé ẹ̀dá àti onímọ̀ tara ẹni nìkan ẹ̀dá wọ́n ti fi ń kan gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ṣé tẹ́lẹ̀ kí gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke kó tó di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2022, níṣẹ́ ni Mákindé kò máa ṣàtìlẹ́yìn fún un, tó sì jẹ́ pé àtìlẹ́yìn àwọn bíi igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, òní Adeleke ló máa rí gbà tó fi di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2022. Ṣùgbọ́n ní báyìí, lẹ́yìn tó jáwé olúborí, ìjà padà parí láàrin Adeleke àti Mákindé, táwọn méjèèjì sì kéde pé gbogbo ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn, àwọn ti fi sẹ́yìn gẹ́gẹ́ bí eégún ṣe ń fiṣọ sẹ́yìn, àti pé àwọn ti di ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ní gbogbo ìgbà tí Mákindé bá ń ṣe nǹkan, Adeleke máa ń lọ, b'Adeleke náà bá ń ṣe nǹkan, Mákindé máa ń lọ, èyí tó jẹ́ kọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé lóòótọ́ kò síjà kò sọ́tẹ̀ mọ́ láàrin àwọn méjèèjì. Ṣùgbọ́n nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀ṣun tó ṣètò ìdìbò abẹ́lé láti yan olùdíje fún ipò gómìnà wọn fẹ́tò ìdìbò wọn tó ń bọ̀ lọ́dún 2026 tó ń bọ̀ yìí, ó mà ní wọ́n tó fẹ̀sùn kan Mákindé pé kò tí ì jáwọ́ ọ̀tẹ̀ o, ọ̀rẹ́ ojú lásán ìlú ń bá Adeleke ṣe, àti pé ọ̀nà tí Adeleke tí ó fi ṣubú ìlú ń wà. Ẹ rántí pé Adeleke ó ti kọ̀wé fipò sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP nítorí tó ní ẹgbẹ́ náà ti fọ́ kọjá sísọ, wọn ti pín yẹlẹyẹlẹ, tó sì lóun yóò kéde ẹgbẹ́ òṣèlú tuntun tóun yóò ti lọ díje dupò gómìnà. Eléyìí ló jẹ́ kí ẹgbẹ́ òṣèlú PDP wò pé àwọn òkùnkùn ní dá ètò ìdìbò abẹ́lé àwọn dúró dè nígbà tó ti kúrò, káwọn ṣe fáwọn tó bá kù. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ètò ìdìbò abẹ́lé náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́sẹ̀ tá a wà yìí, tó sì jẹ́ pé olóyè Adébáyọ̀ Adédàmọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Frayo ni ló jáwé olúborí tó gba tíkẹ́ẹ̀tì náà. Ṣùgbọ́n níṣe ni àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀ṣun náà máa faraya. Wọ́n ní gómìnà Mákindé ni ló ṣiṣẹ́ náà, wọ́n ní òun ló wá fagídí ṣe ètò ìdìbò abẹ́lé náà. Kódà wọ́n láwọn ọmọ ìta tìlú Ìbàdàn ni ló ti kó wọn ránṣẹ́ tí wọ́n fi fi agídí yan olùdíje láti lè gbé Adeleke ṣubú àti láti bà tiẹ̀ jẹ́ nídìí òṣèlú. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ ní abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Adéwálé Olúmídé Ẹgbẹ́dùn, òun ló kọ́kọ́ sọ̀rọ̀ sí Mákindé pé ipò ààrẹ tó ń lé ló fi fẹ́ wá bá ti Adeleke jẹ́, tó tún fẹ́ dá wàhálà lẹ̀ sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ làwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nílé ìgbìmọ̀ aṣòfin kékeré ní Àbújá, èèyàn àwọn Ọ̀ṣun State PDP Caucus at the Federal House of Representatives, ọ̀nà àwọn bíi Ọ̀nàrẹ́bù Bámidélé Salam, Ọ̀nàrẹ́bù Mudashiru Alani, Ọ̀nàrẹ́bù Àkànní Adémọ́lá, Ọ̀nàrẹ́bù Adéwálé Adébáyọ̀, Ọ̀nàrẹ́bù Adétúnjì Olúṣọjí àti Ọ̀nàrẹ́bù Ọládèbó Ọmọlẹ́yẹ ni wọ́n fi àtẹ̀jáde síta tí wọ́n ní Mákindé ló wà lẹ́yìn rògbòdìyàn òṣèlú tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ó fẹ́ gbé Adeleke ṣubú, tó sì ní bàbá ńlá ọ̀dàlẹ̀ ni nítorí pé ó ń ṣe dáadáa sí Adeleke lójú ẹ̀, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tó ń ṣe lẹ́yìn. Tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, gómìnà Mákindé kò tí ì fèsì lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi ń kàn án yìí.